1 2 1 2 1 2. We are 3 4 3 4. Jẹ́ kó rí 3 àti 1 2.
If I don't beat Mr. E finish, I will come beat Portable join.
Verse 2 ni ẹ máa jẹ. You go, stay.
All right. Please make your way. That's IDOWEST. Make your way down to the stage, please. Thank you very much. Security, I will need you guys to be on alert up here as well. Let's get security. We are ready for the next batch of our press conference. Thanks, sir. We need your stage as well. Thank you. We're ready for our next round of the second press conference. IDOWEST is ready. It's time. Look at those movements. Look at that movement. Look at that leg work. Look at that stance.
O ní láti wá wájú ọmọ bàbá.
Ó súnmọ́ sẹ́nitọ̀.
Careful, boy! Ọmọ márùn-ún jọ́ká àwọn tèmi wà ń lẹ́yìn àwọn tèmi máa wà sọ́wọ́n bẹ́ẹ̀ kò ibo lọ́wọ́ you dey see am òyìnbó. Be careful, boy! Be careful, boy! Be careful, boy! Be careful, boy! You know what? Be careful, boy! Be careful, boy! Be careful, boy! When I say the West, you say be careful, boy!
Be careful, boy!
In the West! Be careful, boy! In the West! Be careful, boy! In the West! Be careful, boy! In the West! Be careful, boy! Fucking careful, boy! Be fucking careful, boy! We came fully prepared for you motherfuckers!
Look at this now. Look at this, Dr. Easy, look at this. Doctor, look at this. Yeah, this is worth me coming to Nigeria. Mr. Real is the deal. You know, you better not ready. Are you ready?
All right, Mr. Real is making his way to the stage. Get your cameras ready. We need security. Okay, we have security. All right. All right, Mr. Real. Mr. Real. All the Mr. Real are ready. All the Mr. Real.
You guys call me. I will beat you people.
You are calling Big Charles.
How are you feeling now? Pumped for the fight?
Yeah, sure.
What? Give me one word for portable.
Yeah, portable. That word portable is removable. That's all I can say.
Ooh, child.
That's right.
That portable is removable.
Absolutely.
Can we have some punch vibes? Absolutely. I tell them you're ready.
That's the punch from the champ.
Yeah.
Let's go. That's right.
Let's go.
I don't want to point the camera.
It's show time. It's show time.
I don't want to point the camera.
Show time. Easy.
We said peace for
All right.
You hear what I'm saying? After beating you, Mr. Carol White on the ring, and I promise you, you no go enter second round.
Show me your chest and I show you mine.
Lẹ́gbẹ̀gbẹ́ na my son. Na me get lẹ́gbẹ̀gbẹ́.
Show me your chest and I show you mine. That's the champ.
All right, now we have Charles in the house as well. Please make some noise for him. He's making his way to make some noise for Charles.
The champ.
Come on, guys. There we go. Charles is going to be in the ring as well. ChaosInTheRing behind his opponent in Portable. Charles, thank you for making your way right this way, please. Thank you very much.
Sorry, Portable, can you come to this side? Okay, come this way, this way. Yeah, come this way.
All right, so let's go straight this way.
There we go. Let's just go behind the chaos. Thank you very much. Security, guys, please be primed and ready. Thank you very much. I need extra microphones. I need two more microphones, please. Get me two more microphones. He just dropped his equipment. Someone dropped his equipment. Something fell off that guy. He fell off his spot. Okay. Please, let me get two extra mics. I need two extra microphones. Thank you. I need two extra microphones as Portable makes his way down to the table. Of course, yes. Of course, yes. Portable is Of course, yes.
Let's go, let's go, let's go. Let's go.
Portable. Thank you so much, Portable.
All right, let's go back.
No best. I promise
But his name is going to be Ido North. If he does not go to the north, I'm going to eat him up like Ido North.
You don't come front now, they don't
Be careful, boy. Mr. Real Ẹgbẹ́gbẹ́, I for one, I for two, àwọn kan tí wọ́n jẹ́ dá, wọ́n ti mọ̀ sọ́ọ̀rì ni.
All right, thank you so much. Mr. Hill has staked his claim as the new owner of.
Wọ́n ní báyìí débẹ̀, ìwọ nìkan ló máa débẹ̀. Ibi tó bá ní wọ́n dé, àwa máa ń fẹsẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀. No be by mouth o, no be performance o. Ó ti yẹ, street fight, ó yàtọ̀ sí ring fight. Charles Okocha, you don chop am before now. The blow wey you chop na fufu before. Now Sheko don train me. Na block o, seven, you wan die.
Oga, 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 come away, shut up, brother.
You are fufu you. Mr. Adamu, Amuyi,
You shut up, wetin you dey talk? You wey Kaka FM beat you wey you dey do 360 na body.
Alfa, Alfa, ẹ wo wèrè tó gbé ìwọ̀n níta wáìtì.
You dey do this like this. If I don't beat your uncle finish, I come beat you wey Kaka FM beat.
Wèrè, ìwọ àti wèrè láti ẹ, Mr. Ali.
When you dey talk like this, you dey do 360, are you a body?
I'm not a mate, bro. In this game, I'm not a mate.
If I don't beat your uncle, Portable, I will beat you, I will collect your bitch, and I will collect your belt.
Ẹyọ, èmi àti ẹ̀kọ́ là ń jà súnmọ́ tó bá jà.
I will, no, I want to beat your uncle. If I don't beat your uncle finish, I will come beat you.
Ọgbẹ́ni ọmọ yìí ló pariwo àwọn ọ̀gbẹ́ni wá àti mẹ́ta sọ́yìn.
Abraham
Ẹ
Abraham
Portable ẹlẹ́nu. Ẹ wá, ṣẹlẹ̀ ká sọ ní street fight ni.
ẹlẹ́nu ìyá ẹlẹ́nu ní ẹ.
Ẹ ká sọ̀rọ̀. Ẹ
If I don't beat your uncle finish, I will come beat you.
ẹ̀sùn ẹ̀sùn.
Ìwọ ẹlẹ́nu ìyá ẹ̀ máa bọ̀ bíbà. Ìwọ máa bọ̀ bíbà. Ẹlẹ́nu mi máa bọ̀ bíbà. Ìyá ẹ̀ máa jẹ 27 wàá jábọ́.
Alpha, na you wey no get proper. Make you pass you Bisari. Ẹni wọ́n fẹ́ lọ.
Ẹlẹ́nu
Hey, Alpha, ẹ wá. Ẹ wá báyìí.
ẹlẹ́nu kàkà ẹ̀fẹ̀ náà.
Ẹ báyìí. I'm not his mate o. Mi ò ṣe o. Nama nama, hey, oya come. In this game, Portable Charles Okocha, I don beat Charles Okocha before. On feeling Christian, I wanna repeat am. Kí n gba mọ́tò. Normal, mọ́tò fọmọ mọ́tò. I be una senior brother o for this game. Na me first reach here. Celebrity fight. 300 million mo ti make. I'm not mate, bro. Calm down. Make mate for me.
If I don't beat your uncle finish, I will come beat you.
Alpha.
I will take your belt and take your bitch.
Ìyá ẹ̀ ìyá ẹ̀ ó lè mọ̀ ní ọmọ tó bí. Ẹ bá mi bèrè lọ́wọ́ wọn pé ṣé Portable lọ Lagos Island àbí kò lọ? Ó dé bẹ̀. Mo lọ Kẹjà, mo dé bẹ̀, mo ṣe dáadáa. Ẹ sọ fún ọmọ tó káwọ̀ wá sọ́kù o.
Let's get our face up. Let's get our face up and Face up time.
Ọ̀lẹ́ ni ìyá ẹ̀, ìyá ẹ̀ ò wá sọ́kù o.
Face up time.
Ọ̀lẹ́ ni ìyá ẹ̀. Ẹ ó yá tẹ́lẹ̀ fẹ́.
We need respect. Face up, face up time. Face up time.
Ó kù fún ẹgbẹ́ lọ́lẹ́.
Thank you very much.
Mr. Adamu ojú ní mò ń wò ó dá sọ́ọ́dì ìgboro o.
Charles, please.
Àmàlẹ́ níbọ̀dì pa o. Bẹ́ẹ̀ bá sí ibi àmàlẹ́ níbọ̀dì pa. Ṣé bàbá bá yín ní? Baby love. Ẹ sọ fún IDOWEST ìgbé ìsàlẹ̀ ìdí kó bàbá fà o.
Charles and Portable, face up. Charles and Portable, face up.
Ọjọ́ yìí.
I am here.
Ẹ̀ńtẹ́ náà bá ti dé. Jẹ́ ẹ̀kọ́ apá ẹ̀. Sẹ́yìn ló wá bá mi jà yìí. Mr. Adamu, Mẹ́ta Àdàmú, ọlá yín ni o.
We need a face off. Face off. Thank you very much. Ladies and gentlemen, it's happening live this Friday. Portable versus Charles. Repeat our revenge and our unfinished business. It is going to be a big one. Chaos in the Ring, 21st of July. Get your tickets. Let's go. Please, guys, we need room for our official photographer. We need room for the official photographer. Make I clear first now. The picture we want to use for the promotion, not now you go use now.
Abeg, please, please go back small.
Give us space now, use that picture, beg.
Official partners no get.
Guys, clear this area. We need to take pictures.
Una don't take pictures now.
Move back.
Abeg, abeg.
Thank you. Clear this area. Clear this area.
Abeg,
Clear this area. Thank you. Clear the area. There we go.
Abeg, I don't
Clear the area. There we go.
Go down now.
All right.
Let's go.
Move back. Move back, guys.
Go down.
Thank you. Clear the area.
Go down. Go down.
Go. Okay, go down. Go down. Yeah, that's okay. All of you, kneel down.
Cameras at the back, please.
All of you, kneel down, kneel down, kneel down, kneel down, kneel down.
Hey, bro.
Kneel down, kneel down, raise up your hand. Don't close your eyes. Just kneel down and raise up one hand.
Hey, bro.
All right. I think we are good to go. Easy, easy. Thank you so much. Happening live this Friday. Portable versus Charles. He's not even flinching. He's not even flinching. It's surreal. You know West and it's surreal. You know West, right this way, you know West, right you know West, this way. It's surreal.
Come, Mr. Lee, God will do am for me, go do am for you. You dey hear? You go win am. No be by mouth.
All right.
Ó ti yẹ. Mo gbọ́ pọ́nú kọ́ ẹ wà. Èmi kọ́ ẹ bá ẹ fà á. Ó yẹ ẹ bá mi fà á. Ẹ̀sẹ̀ mọ̀ wá èrè mi. Ẹ̀sẹ̀ mọ̀ wá èrè mi. Mo sanwó ayé, mo sanwó àlòlà. Àfẹnusí ìyá àbá fẹ́ kú. Tó bá yẹ kó gbé apá ẹ lọ, ọmọ àforí ẹ jábọ̀. Ọmọ yọ bọ́ọ̀tì ẹ̀. 1046 is working, you got it? Ẹ tó bá fẹ́, ó máa sáré wá. Ìwà ní ìmọ̀ padà bá padà. Ṣé wọ́n fẹ́ sí mi ni wọ́n lè ní ọba ọmọ fẹ́ pa ẹ́ ni? Tọ́lá bá ti yá ẹ fẹ́ ni. Ṣé yẹn ni wọ́n? Òbí ẹ̀kọ́ mú yá ẹ sọ́wọ́.
Okay.
Mẹ́ẹ̀kọ́ lọ ká máa wà nù ẹ pa o.
All right. You know West.
Ìwọ́n ta bá Lagos Island àtàjà ayé ládùúgbò ẹ̀. You control crowd your area. You no get o lẹ́nu ládùúgbò ẹ̀ o dá rice, o dá indomie, o dáwó, o show love. Mo débẹ̀. Ìgbà fún ọmọ Lagos Island, wọ́n tún pọ́n mi lé. Wọ́n ja ẹ́ fún mi. Ìgbà fún ọmọ Ìkẹjà. Ìkẹjà wà. Ìkẹjà wà. Ṣé wọ́n mọ̀ pé Ìkẹjà wà ní? Ẹ má ẹ̀kọ́ lọ sọ, ẹ má máa pa ọ̀rọ̀ òdù àti music industry, ẹ má lọ máa pápá o. Wá o. Ọ̀tọ̀ ní music industry, ọ̀tọ̀ ní ọ̀rọ̀ international NRC gbogbo nǹkan ọ̀gá pa ẹ̀ o. Má máa yọ ẹ o. Òkò pápá àwọn èèyàn má máa pa ẹ o. Ìjọba ọmọ rẹ̀ kú. Ìyá ẹ ò ní mọ́tò. Ẹ kí mi mọ̀ra, ẹ kí mi mọ̀ra yẹn. Ẹ gbọ́dọ̀ fún mi sáré, ẹ kí mi mọ̀ra. Mọ̀ra ló ní, mọ̀ra ló ní. Ṣàtòkò ṣàti jẹ́sẹ̀ yín náà, mẹ́sà àdàmọ́, ayé ò lè dá mi lámọ̀. Òkú fẹ́ pa ẹ sá. Òun ẹni mi sá, òun ẹni wọn kù. Ọ̀gbẹ́ni ọ̀la ìyá àtọ̀sójú ayé o. Wọ́n lè sọ pé òun ya wèrè sí níta bẹ́ẹ̀. Jẹ́ ká máa lọ ta. Tọ́ba bí ìyá rẹ̀ kò kọ̀ sẹ́ pé mo ya wèrè. Kí wọ́n sọ pé wèrè wá. Pèsè wèrè wá. Ó máa sọ ẹ́ lẹ́lẹ́ ni. Òkú fẹ́ pa ẹ sá mi sáré. Àti àmì ló rẹ̀ sí. Ẹ̀yin méjì ẹ̀ sọ yìí. Ó kè wọ́n máa sọ yìí tẹ. Ìwọ lóyà, ọmọ ìyá mi yẹn. In front of my enemy.
He's also my enemy.
Okay.
You dey hear?
All right.
You are my friend.
So, all right.
A máa ti nà ẹ́ pa síbí. Báńsà lè dì wá mú.
Is that real?
Irọ́, abẹ́ Charles Okocha ni mo fẹ́ nà pa. Make una give me energy. Make una give me morale. Kẹ́ pariwo. Portable kí Charles Okocha. Tí mo bá nǹkan tẹ́ bá fẹ́ ni mo máa ṣe.
Okay.
Nǹkan tẹ́ bá fẹ́ ni mo máa ṣe.
All right. So,
Ee, ẹ calm down, ẹ calm down.
ladies and gentlemen,
Ìgbà tí mo ṣe ń sọ fùfú blow, mo ná Charles Okocha pa.
ladies and gentlemen, please.
Now, I'm throwing block sẹ̀mó kò lè jẹ́ tán. Na ẹsẹ̀ pọ̀ tó mi o.
Okay.
Calm down, calm down.
All right.
Calm down. Ojoojúmọ́ ni ẹ̀sẹ̀ pọ̀ ń gba 1 million tó fi ń tírénì mi.
Okay.
Tẹ bá rẹ̀sẹ̀ pọ̀ pẹ̀lú mi, ó ti gba 1 million, 10 days, 10 million, 20 days, 20 million.
So, all right.
Na ẹsẹ̀ pọ̀ lè tírénì. Ògùn ẹ̀ pa ẹ̀ nì. Wá, mo máa nù ẹ pa. Ẹsẹ̀ ń gbọ́ yìí bọ̀. No be you want to fuck you, want to fuck you, want to fuck you, máa nù ẹ pa. Sọ́yìn mi lè fuck you. Lẹ́yìn òkò tí wọ́n lè máa fuck you. Kí lè máa dùn àpá ẹ̀ dànù. Máníjà, ṣé bàbá yìí ni mo máa nà pa àbí? Ẹ calm down. Na the best. This guy dey ẹ̀gbọ́n dúró lọ́sẹ̀ ìgò ọdún. Ẹ lè pààyàn kẹ́dúró síbẹ̀. Kí ló tí ilé ẹ̀sìn náà bẹ́ sí?
Ṣèbí ìfẹ́ ìyẹn náà là ń sá lọ kú.
Pa ẹ. Ìbọn náà àwọn ẹyẹ ọ̀dà bàbá ẹ lóhùn. Orí yẹ burú.
All right. All right, guys, thank you very much. We shall continue the press conference. Clear the area now. We don't clear that. Let's go. Let's go. We don't clear that. Clear. Thank you. Thank you. Yes, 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 yes. Please. Just go back to your positions. Oh, wow.
So that's applause. You know what I'm saying? So yeah, 31st, keep it locked, save that date for this chicken leg nigga right here. Then let's see how it goes. Let's go. I am the algorithm.
All right. Can we clear the area, guys? Yes, we have Portable himself.
Portable, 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 Portable.
We have him being himself.
Ọmọ ìyá mi wá Portable.
There we go. Okay.
I dey vex.
Chaos in the ring.
Hey, yeah. Don't sit down. Don't kneel down. No, no. Stand up. Go back, go back, go back, go back.
Ṣé kí n máa lọlé? Ṣé I dey go out?
Go back. Go back.
Àlàlàlàlà.
Go back.
Òróróróró.
Báwùsà ẹ má lé àwọn fọ́ọ̀sì mi padà o. Ẹ má lé àwọn fọ́ọ̀sì mi padà o.
Plenty talk no dey full basket.
Wèrè máa ṣẹlẹ̀ ẹ̀gbọ́n.
Àwọn fans ẹ̀ wà níbi.
Wèrè máa ṣẹlẹ̀ ẹ̀gbọ́n.
Friday is almost here.
Ṣé wá?
Na next tomorrow be Friday.
Àwọn photographer ló wà wájú.
Ẹ̀gbọ́n, wèrè ni máa fi win.
Ariwo kọ́ ni music.
Wèrè ni máa fi win.
Kò yẹ. Ariwo kọ́ ni music.
Wèrè ni máa fi win. Wá.
Gbẹgbẹgbẹgbẹ. All this everybody ló kó family member wọn, everybody come on ní tẹ̀lé ẹ̀wọ̀n lórí ring that day. Nobody go follow anybody enter ring. Na your hard work and na your ọwọ́ ìdájọ́ ọwọ́ ni. Plenty talk no dey full basket.
Èmi lé bọ̀bọ̀.
Baba Suwe no dey inside ring o.
Ó yẹ wá sí báńsà báyìí.
You dey hear? Baba Suwe no dey inside ring. Ìdájọ́ ọwọ́ ni.
Ìyá ẹ̀ máa nú ẹ̀ pa.
Ìdájọ́ ọwọ́ ni. Ariwo kọ́ ni music. Ariwo kọ́ ni music. Baba ti dé nu ring.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Everybody go prove himself.
Ẹ̀gbọ́n fi mí lẹ̀.
Press conference no be Charles, Charles, I trust you.
Portable Portable is primed and ready for the 31st.
Go. Ẹ má worry, àwọn méjèèjì wọn tó gbéra wọn ṣépè.
Jẹ́ ká tiẹ̀ lu ẹ paná.
Charles.
Baba, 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 you know say I tell you. I talk say the kind energy wey I get, no be for one person, say I wan fight two person inside ring.
Ẹgbẹ́ gbẹ́gbẹ́ yìí. Olórí burúkú ni báńsà yóò.
Baba, I don tell you now, say I wan fight two people inside ring. Two.
There's chaos in the ring. Portable is in the crowd right
Two people inside ring. Two people wey I wan fight inside ring. Two people at once. Baba, why you just dey move am?
One round.
The winning team.
This the winning team.
Thank you.
We are winning, my brother.
Abeg, give me Portable, Portable,
Hey, when I say you don't want to say be careful, boy.
Be careful, boy.
Portable.
You don't want. You don't want.
Oya, calm down. When I say calm down, when I say Ido West, you say Akparo.
Is that what you're going to tell me?
Ido West. Ido West. Ido West. Ido West. Ido West. Misari Ogo. Misari. Ido West. Ido West. Akparo.
Okay, I have just been told that we have an interview upstairs for all the fighters. Idowest, Portable, Charles, Mr. Real, please come upstairs for the interview.
Nàìjíríà.
Mama, sorry.
Nàìjíríà ní òkì. Ọmọ.
Ẹ̀yin wọlé síbẹ̀ yẹn náà.
Ó yá, ẹ bọ́lẹ̀ sẹ́. Kámrí yẹn ó tẹ̀lé wa lọ. Ẹ kámrí yẹn.
Mama, mo fẹ́ kẹ́ bá òun ló máa kọ́
Ó yá, ẹ bọ́lẹ̀, bọ́lẹ̀ sẹ́.
Níbo ni aláyé kọ̀ọ̀kan wà? Ẹ jẹ́ n kọjá. Níbo ni aláyé yẹn wà? Ẹ jẹ́ kó tẹ wá ọ bọ́ìsì fún wa. Payment owó ìjà kọ́ la máa fi ṣẹ́tù owó ìgboro. Ọ̀tọ̀ ní owó tèmi, ọ̀tọ̀ lówó àwọn ọmọ ìgboro.
The winner.
Àmì winner aláyé.
Portable dey talk
I go by name Portable Ọmọlálọ́mí.
Okocha say go beat
I'm a winner. Hello. I've been hitting him since. He's been feeling the pain since. Mo ti parí, ó jí padà ni. Ọlọ́run mẹ́ni tó fún lóògùn padà. Mo tún máa tún pa torí mo nápa jí. Màá pa á. Ó ti yẹ yín kò ní jí padà. Ṣáàtò góṣà, I go use you collect branded motor. Màá gbé fìjà bí wá o. I'm not lazy.
Yes, sir.
I'm a lion. Now I shall portray me this time. I'm coming to win. I'm a winner. Congratulations to me soon, my fans. I only need morale. Now morale I need. May they build my morale. May they shout. Anything wey una wan make I do, I go run am. Now God dey run am. God will give me the energy. God will carry me reach this level. I go pass this level.
Round one or round two, sure you want knock him out.
Round one, yo. Mo fẹ́ pààyàn pátápátá ẹni round two. What? Wetin God can never do. Tell me wetin God can never do. I beg God, make God say me I finish you. God will make me finish you first time. I go finish you second time. Hey you bro. Hey you bro. Did you remember I finished your boss? I killed him. I killed him. I wounded him. Ẹgbẹ́ mẹ́tì mi lẹ́nu dáadáa. Hello. Hey, this is unfinished business. Ṣé wọn náà fẹ́ pọ́wọ́ bẹ́ẹ̀ ni? O fẹ́ pa ẹ̀. You know I love you. My friend blow.
Yes.
You know I love you. Man. Wait, don't speak for me, go speak for you. Now God, and if I see me, you see, this is Mr.
Oya Portable, Alpha.
Real. Don't be a fake man, oh.
Of course.
You know what's not fake life human being. This is Mr. Real. He's a real human being.
Always real.
He's Mr. Sue.
We keep it real.
I'm real.
We keep it real.
I learned the fight real.
We keep it real.
I'm a superstar for real.
We keep it real.
I got the money for real.
We keep it real.
I get car.
For real.
I got like 15 cars.
For real.
I don't give many, many people car.
For real.
I make 300 million for this fight.
For real.
You make it.
For real.
You make it.
For real.
Shout to go, sir. No be today I repeat am now.
Yeah, mama,
I go repeat am. I'm a Indo West. Indo West.
Ó máa di donut.
Ido West na paro.
Oh yeah.
A tún máa jẹ́ bí donut.
Let me tell you something.
Ó ti tà láwọn Davido kò rọ̀ wá mú.
Ọmọ àna Ido West, ó máa Ido West máa sá lọ sí north side.
Àparò ní.
Ido North, ó máa di Ido North.
Ó yá, ẹ sọ ṣèbí they call you Caro White. Ó yá, Caro White go give you ambassador.
Yes.
They go leave am.
Caro White.
Caro White is coming for you. Don't worry.
For real.
They'll give you ambassador.
For real.
100 million.
Oh, for real?
Ó yá o, ó yá o, Aparo. Who?
Ido West.
Ah, is Aparo. Calm down.
Are you
Calm down. Ido West. When I say Ido West, it's Aparo. Ido West. Aparo. Aparo no get brand. Ido West. Aparo. Mr. Lee, Mr. Caro White.
Ogo.
Na ogo. Olórí burúkú no get money to buy ìpara. O lè lo Caro White kó tiẹ̀ pupa díẹ̀. You dey do like me. Na money I dey use dey rub cream. Money is my energy. Na money be my cream.
For real.
Orí ẹ burú.
For real.
Mama, the day we go, we come Ikeja. You coordinate Ikeja. Ó tún lè ṣe. Mr. Lee, àgbàwo ni yín.
Èèyàn sẹ́nitọ̀ ni. Èèyàn sẹ́nitọ̀.
Sí, àgbàwo yàtọ̀. Ẹ má bínú, ẹ má bínú. Àgbàwo ó yàtọ̀ sí Yaro. Ido West na Yaro. The time wey we go Maryland, abi Lagos Island, you know wetin happen, make I tell you. For your area, for your area o, for your abẹ́tẹ̀, for Ido West, when me and you come, nobody dey there.
Nobody dey inside that stadium. I dey there. Nobody dey stadium. Na you go inside area.
Mo lọ àdúgbò àwọn àlórà, mo lọ kí àwọn àlórà, mo kí àwọn àyè, àdúgbò àwọn àyè lọ́dún fẹ́ ṣe nǹkan. Ó yá, mo wá lọ kọ́ àwọn ẹyẹ wọ àdúgbò àwọn àyè. Àwa rọ́ọ̀nù pọ̀, àwa jayé pọ̀, ẹ kí n máa lọ, ẹ jẹ́ kí báyé òwò yẹ.
Ẹ jẹ́ kó bá wa sọ̀rọ̀. Portable pa.
Manager ni. Yes, sir. I live in the zoo.
Yes, sir. Yes, sir.
Babu, babu, babu.
Yes, sir. Yes, hey, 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 hey.
I'm winning. I'm winning. This is my coach.
Where's your coach?
This is my coach.
That's the Portable I was telling you about.
He's a fighter. Yes,
Oh, yes, of course. You coached him?
yes, he's a fighter too.
What punch? What punch?
10 round champion, 10 round.
He's gonna knock the guy.
One round, one round, one round. I'm clean.
One round?
Let me see.
Okay.
Let me see.
Knockout. Knockout.
Òyìnbó ni o.
Back, back, back. Máa fọ́ gbogbo yín ẹ. I love you.
I love you, baby.
Mr. Ezekiel.
Yeah.
Housewife really.
Hey, Mrs. Eshepo. You are winning, abi? Easy.
Má ṣe wà sọ fún yín.
Oh yeah, 100.
They say, na you dey tell me say I go win, I must win So I'm winning.
Oh yeah, make your face show. This is his coach.
Definitely.
But èmi ló ní mo fẹ́ ṣe arise. Arise o. Conversation ni. I go win Saturday.